Ah, ẹ gbọ́, kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún ṣẹlẹ̀ láàrin Wùnmí Ajíbóyè àti Ṣẹ́gun Ògúngbè? Kí ló tún ṣẹlẹ̀ láàrin wọn? Hey, Wùnmí Ajíbóyè mà ló jáde, ó ní Ṣẹ́gun Ògúngbè kò kí ń ṣe ọkọ òun. Dá padà ó, bàbá Ìjẹ̀bú, dá padà, má jà gbọ́. Báwo ni Ṣẹ́gun Ògúngbè kò kí ń ṣe ọkọ Wùnmí Ajíbóyè? Wùnmí fúnra rẹ̀ ló fẹ́nu ara rẹ̀ sọ bẹ́ẹ̀ o. Wùnmí fúnra rẹ̀ ló fẹ́nu ara rẹ̀ sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́, ṣó lè jó tọ́? Kí lọ̀rọ̀ Wàsíù Àyìndé Marshal ṣe jáde nínú ọ̀rọ̀ yìí? Ẹ jọ, kí ló kan MC Olúọmọ? Torí mò ń gbọ́rọ̀ ó ṣe party, kò ṣe party, bàbá ọmọ ọ̀nà bàbá ọmọ. A mọ̀ pé Ṣẹ́gun Ògúngbè òun ni bàbá ọmọ. Ẹ jọ, ṣé MC Olúọmọ ṣó ní nínú àwọn ọmọ Wùnmí Ajíbóyè ni, àbí Ṣẹ́gun Ògúngbè ló ní àwọn ọmọ? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Kí ló ń happen gan-an? Gbogbo ẹ̀yin olólùfẹ́ kan nìyí, gbogbo àwọn olólùfẹ́ Ẹlẹ́ẹ̀lẹ́ Global, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí kó go viral. Ẹ jẹ́ káwọn olólùfẹ́ wa gbọ́, ẹ jẹ́ ká tún fi eléyìí ká tún fi kọ́gbọ́n. Kí ló ń ṣẹlẹ̀ láàrin ọkọ àtìyàwó yìí? Gbogbo alamọ Ṣẹ́gun Ògúngbè, èsèré orí ìtàgé yẹn tí gbogbo wa mọ̀, ọmọ bàbá wa Akin Ògúngbè ní ìlú Abẹ́òkúta. Gbogbo náà la dẹ̀ mọ̀ Wùnmí Ajíbóyè àṣẹ ìyàwó Ṣẹ́gun Ògúngbè, but Wùnmí debunk ẹ báyìí sí. Ẹ máa fi fẹnu ara yín gbọ́, ẹ máa fi ti ara yín gbọ́. Àmín. Tó ẹ̀ mo yẹ máa ń gbàdúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá pé ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ information mi kò ní di lágbára ọba mi Èdùmàrè. Ire lẹ́ máa fi gbọ́. Wùnmí fún ara ẹ̀ ló sọ, Wùnmí Ajíbóyè, ó ní Ṣẹ́gun Ògúngbè ò kì í ṣe ọkọ òun, àwọn ò marry, kódà common introduction àwọn ò ṣe. Ẹnu yà mí, mo ṣe ẹ́ ṣẹ́mọ̀ tó bá yẹ pé lómi ló sọ, a lè máa ní bóyá irọ́ ni, but ẹnu Wùnmí Ajíbóyè fúnra rẹ̀ ló fi sọ wípé òun àti Ṣẹ́gun Ògúngbè àwọn ò kì í ṣọkọ àti ìyàwó. Ọ̀rọ̀ yẹn yà mí lẹ́nu. Ó ní common introduction ló kéré jù, àwọn ò ṣe, how much more wedding? Ah, ọ̀rọ̀ yẹn kà mí láyà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo àwọn olólùfẹ́ ìkànnì yìí, ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́ information yìí, but mo wò pé mi ò gbọ́dọ̀ rí information yìí kí n má wàá fún ẹ̀yin olólùfẹ́ mi, kí n má wàá gbé sí yín létí kí ló ń ṣẹlẹ̀ láàárín àwọn people yìí. Ẹ mo wá fẹ́ kẹ́ ẹ wá fetí ara yín gbọ́, ẹ máa fetí ara yín gbọ́. Ẹ kọ́kọ́ fún yín ní tip of it. Ẹ bá mi share fídíò yìí fún ẹni tó pípa àkọ́kọ́ lélẹ́yìí tẹ́ ẹ kọ́ máa kọ́ sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Tẹ́ bá gbọ́ information yìí tán, kẹ́ bá mi fi èrò ọkàn yín hàn lábẹ́ comment section.
Tó jẹ́gùn mi á tún máa sọ̀rọ̀, á máa bully ní ẹ̀mú ẹ tẹ̀ wípé kì kí ló ṣẹlẹ̀ gbogbo.
Wọ́n ní àpàtì ìbéèrè ṣe pọ̀ tó yẹ MC Olúọmọ ló ṣe fún kódà ẹni tó bímọ fún Ṣẹ́gun Ògúngbè, wọ́n ní kó lọ jókòó síbì kan ni.
Eléyìí mà lágbára o, Wùnmí Ajíbóyè ti.
Mi ò gba 500 báyìí lọ́wọ́ ẹni tí mo sì ń lu Akínsànyà. So ìkan náà àwọn committee wa wá dáhùn, which is Data Balógun, wá ní ṣé kí ayé lówó kó lọ fi kún owó kinní kan àti tí ẹ má bínú, mo nìkan ní láti dárúkọ yín ṣe understand. The answer was there. Kẹ́mi Kóredé òun náà wà ń bẹ̀.
Tó kì í yẹn ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ní àárọ̀ ìmọ̀júmọ́ party ẹ̀jẹ̀ ṣẹ́ tó ń pẹ́ party láti bí oṣù kan àbí oṣù 2 tí mo pe Alhaji Wasiu Ayinde, ṣé ní ìzìbẹ̀ lọ ṣoṣogbo ni?
Kó wá kọrin.
Tí mo wá owó tí mo ṣe gbogbo tí mo ṣe gbogbo vendors ní Èkó ló ti wá. Ẹ̀jẹ̀ náà ni mo pa iná bìnrin wọ́n ká mi lára gan ni o.
Ẹ sọ.
Ṣé ẹjọ́ lè ṣe gbogbo yẹn? Èèyàn kan máa fún mi ní owó ní party kọ̀ọ̀la, wọ́n máa lọ́wọ́ àwọn náà ṣe party fún mi. Ó dà pé mo gbórí láyé mi, gbogbo glory mi pátápátá ló gbà, gbogbo wàhálà tí mo ṣe ní ṣeré o, wọn ò jẹ́ kó yọ rárá. Stop crying, please be strong for me and my brother. If anything happen to me, ah, nobody will take care of us. Please, mommy, stop it.
Ẹ lóyún first born fún ta ni?
Mi ò bá iṣẹ́ gbòǹgbò jẹ ọmọ olópa wápọ̀ àti màrí àṣẹ introduction gbogbo àmàṣe wedding rí.
Ṣé gbọ́?
Ẹ ti understand? So ṣé gbogbo ìfàyè lè sọ àṣẹ rí.
Ṣé gbọ́?
Kò mọ àwọn family mi kankan rí.
Ṣé gbọ́?
Decide pé bóyá kí n stop acting, kí n relocate abroad, kí n lọ bẹ̀rẹ̀ new life yet, kí n lọ bẹ̀rẹ̀ as fresh. Ṣẹ́gun kọ́ pé nǹkan pé kẹjọ tó àwọn àlejò náà ẹ̀mí èjì ló papọ̀. Mo dẹ̀ nínú Ṣẹ́gun Ògúngbè fúnra rẹ̀, ó wá bí àlejò ni, ọ̀rẹ́ ẹ̀kan ṣoṣo ló máa ń gbà tó ń bọ̀. Ṣáwọn ọmọ ẹ̀ máa lọ bá ó máa tẹ àwọn ọmọ ìdànù ni pé rárá. Àdàparí party adélé lógún dé, ogun ipò ọ̀kan ni o. Mo ní láti mú fóònù mi, mo pè pé Ṣẹ́gun Ògúngbè, báyìí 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 ni mò ń gbọ́. Wọ́n náà sọ pé mo fẹ́ di nání, Òun gbọ́mọ kiri inú party.
Ìyàwó ẹ̀ náà, nǹkan tó lókun táwọn ni pé wọ́n ní ọ̀rẹ́ rẹ̀ jẹ́ sí ìyàwó Ṣẹ́gun Ògúngbè.
Ṣé mo gba tí ó dẹ̀ ti bọ́ ta, mo ti rò pé okay, ó fẹ́ káwọn èèyàn máa pity òun, ó fẹ́ káwọn pé okay, òun ní rí i pé ó smart, jẹ́ kí n filẹ̀. Mọ̀ pé lọ́jọ́ kan Ọlọ́run ní fi kú pa gbogbo wa, òtítọ́ ọ̀rọ̀ ó máa jáde.
Ohun táwa ń gbọ́ ni pé Ṣẹ́gun Ògúngbè gan ni ọ̀gá yín lẹ́nu iṣẹ́ yìí. Bóòlù tí bọ̀dá Ṣẹ́gun ṣe jẹ́?
Rárá, gbogbo ṣùgbọ́n fún yín, kùndùs fún yín, ẹ ṣé, mo dúpẹ́. Kò sí nǹkan tó máa sọ tí ò dá pa mi, tí ò ní affect mi. Ẹ jọ̀ọ́, ẹ ti ẹ̀ rántí pé mo láwọn ọmọ, àwọn ọmọ mi sì kéré.
Ìyàwó MC sì bá ń fa wàhálà rí?
Nígbà tí mi ìfọkàn wọ́n ṣe máa bá mi fa wàhálà. Mi ò ní bá mi fa wàhálà òun náà, àwọn ọlọ́run fẹ́ pa oúnjẹ, má pa mi, ò ṣàánú mi.
Táwọn ìkejì tọkọ tìyàwó kọ́ kejì àwọn kẹlẹ́ wọn ara yín ní eré bẹ́ẹ̀ ṣe.
Bíi ti báwo?
Kejì tọkọ tìyàwó ní eré.
Ẹ lójú nǹkan tá a lè jọ ṣe.
Ẹ dájú bèbó rí.
Èmi ọmọ máa ka script tó lọ náà. Olóòtú ẹ fi mílẹ̀ jẹ tó lọ. Ṣe gan.
Ẹwà náà ní bàjẹ́.
Àmín, àmín.
Ká tó wá wọnú àgbà mi lọ láti tẹ̀ kọ́kọ́ mo ní látara ẹwà yín. Ká bá sọ nípa ẹwà, ká sọ nípa ká tọ́jú ọmọ, ká tó wá máa ṣe tíátà lọ́tún lọ sí gbà lọ, bó lẹ ṣe ń kó ẹ papọ̀, bó lẹ ṣe ń ṣe?
Olóòtú, ọ̀rọ̀ tẹ́ ẹ bèrè yẹn ó rí bákanbákan because normally kéèyàn máa tọ́mọ, ó yẹ ká ti mọ̀ pé normally ẹni tó bá ń ṣiṣẹ́ náà, ó máa ní láti ní ọmọ. Ẹ ti understand? Ìwọ tó bá dẹ̀ ti bímọ, ó yẹ kó ti mọ bó ṣe máa ṣe láàrin ẹ̀ tí ò ní affect kankan nínú méjèèjì. Ṣó yẹ yín? Mo ní ọmọ méjì, mo dẹ̀ ń ṣiṣẹ́, mo dẹ̀ sí kankan tó affect ara wọn.
Gbogbo jọ wọnú ara wọn ni.
Bẹ́ẹ̀.
Ká bá sọ pé iṣẹ́ tí ẹ wá ṣe yìí, àmọ́ṣẹ́ méjì mọ̀ yín tẹ́ fi ní orúkọ lára tẹ́ni ní ọ̀dọ̀ àwọn ajérò lọ́wọ́ ju tíátà yìí náà ni. Bó lẹ ṣe wọnú ẹ̀? Ẹ kàwé kọ́ ni àbẹ̀lọkọ lẹ́yìn èèyàn?
Mi ò kàwé kọ́, yes, but mo train under èèyàn ni.
Abẹ́òkúta bí?
Abẹ́òkúta kẹ̀?
Ó yá, níbo wá ni?
Abẹ́òkúta báwo? Ìlú Èkó ni mo ti train. Tí bá ní kí n bẹ̀rẹ̀ láti ibi, ok, ẹ jẹ́ kí n sọ pé láti ilẹ̀, ẹni tí mo kọ́kọ́ join pé mo fẹ́ ṣiṣẹ́ eré orí ìtàgé, Bukky Black ni wọ́n máa ń porúkọ wọn.
Bukky Black.
Yes.
Wọ́n ti wọ́n sí Nàìjíríà mọ́ báyìí o.
Sí Nàìjíríà mọ́. Ìgbà tí wọ́n ṣì wà ní Nàìjíríà, ìgbà yẹn ni mo kọ́kọ́ ń tẹ̀lé wọn. Mo máa ń wá láti ìlú mi, Òṣogbo, mo máa wá bá wọn ní Èkó bí.
Sọmọ Òṣogbo ní ni?
Bẹ́ẹ̀ ni, Ọ̀ṣun State ni mí. Mo máa wá bá wọn ní Èkó bí báyìí. Mo máa tẹ̀lé wọn lọ location, àjọ máa lọ. Tá a bá ti dé, tí mo bá wọn ṣe bí 2 days, máa tún padà sí Òṣogbo. Bí mo ṣe ń ṣe nìyẹn.
Ó dẹ̀ rọrùn.
Àbí nǹkan tí wọ́n bá nífẹ̀ẹ́ sí.
Fẹ́ ṣe.
Lójú mi, ó rọrùn. Ó lè lè lóòótọ́, but nǹkan tí mi fẹ́ gangan ẹ ti understand?
Oyin
So ó dùn mọ́ mi, nǹkan tí mo ṣe yẹn, mi ò regret pé mo ṣe. So bí mo ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn nìyẹn. But nígbà yẹn, mo tẹ̀lé wọn fún bí ọdún mélòó kan. Mo wá rí i pé mo kàn ń tẹ̀lé wọn lọ location lásán ni. Mi ò kọ́ṣẹ́ báwo yẹn sọ bóyá kí n lọ fún bí a lọ fún rehearsal, ẹ ti understand, bóyá a wà lábẹ́ àwọn tó ń kọ́ wa, ṣó yé yín, pé kinní kan.
Ẹ̀kọ́ ń gbá wọn gbé báàgì.
Mo kàn bá wọn gbé báàgì, tẹ̀lé wọn lọ location, kinní kan.
Bá mi kó bàtà yẹn wá, bá mi kó aṣọ mi, wọ́n aṣọ mi wá fún mi.
Mo ṣe dáadáa because ọ̀gá mi ni. Ẹ̀sìn nǹkan tó dẹ̀ wù mí nìyẹn. So nǹkan wá wò pé kí ni mo fẹ́ ṣe, pé mo ní láti train lọ́dà èèyàn tẹ́ pé ó ní rehearsal ground tó ti máa ń kọ́ iṣẹ́ ìgangan, so that màá lè mọ̀, máa wọnú ẹ̀ dáadáa bó ṣe wù mí. So God so good, lọ́jọ́ kan ní school mi tí mo wà ní Ọ̀fà.
Ọ̀fà Poly àbí?
Ọ̀fà Poly, bẹ́ẹ̀ ni. So máa nǹkan wà ní Ọ̀fà junction gbà yẹn, wọ́n máa ń pè wọ́n ní Ẹ̀zẹ̀. Wọ́n máa ń ta KZ, it's understand, bí àwọn oríṣiríṣi kẹ́sà, bí a kì í sọ pé distributor ni wọ́n ṣá.
Fíìmù Yorùbá àbí àbójú?
Fíìmù gbogbo oríṣiríṣi movie náà máa ṣe, àtúnrin àti gbogbo ẹ̀ lọ́ máa ń Distributor lọ́fà Poly, lọ́fà junction nínú Ọ̀fà gangan.
Lọ́fà.
So wọ́n máa ń pè wọ́n ní Ẹ̀zẹ̀. Ẹ̀zẹ̀ yẹn, mo wá ní opportunity láti meet. Mo wá ṣàlàyé fún un pé, ah, báyìí báyìí ni mo ti ṣe o, pé bọ̀ mo ní ìdènà tó yẹ pé ó ní àǹtí Bukky wà òkè o, kò ṣe pé ní wọn ò ní mí lára wọn ṣẹ́ ní pinnu, wọ́n ṣe dáadáa gẹ́gẹ́ bí ọ̀gá sí mi. Mo ní but mo ní ìdí ẹni tó ní ìgbé tí wọ́n lè mọ̀ lọ Mo fẹ́ lọ kọ́ṣẹ́ nǹkan kò sódà má lè mọ̀.
pé débẹ̀.
Ó wá ní ok, àwọn máa try, àwọn máa introduce mi sí èèyàn kan.
Ní Kwara bẹ́ẹ̀ àbí lẹ́kọ̀ọ́?
Ní Kwara, lẹ́kọ̀ọ́ lẹ́nu yẹn wà. Wọ́n ní dàda wà, báwọn mú wọn dáadáa, pé wọ́n máa ń bá àwọn eré ìlú mi ṣe papọ̀. Wọ́n ní, ah, mi ò mind, ẹjọ́ wa ní kó ṣàjẹ́ kí n tẹ̀ lọ kọ́ṣẹ́ lábẹ́yàn, kí n mọ̀ nípa ẹ̀ dáadáa. Ẹ̀tàn kó má yẹ kí mo kàn tẹ̀ lọ location lásán, mò ń wo báwọn ṣe ń act and all that, pé so àmọ́ tún lè ní ìmọ̀ kún mọ̀. So wọ́n ṣàfún mi ní nọ́mbà dàda wà yẹn, wọ́n pè wọ́n fún mi pé màá bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ pè wọ́n, wọ́n dẹ̀ ní àmọ́ wá sẹ́kọ̀ọ́ ni o, pé Èkó làwọn wà. Ah, mi ò mind, mo máa wá sẹ́kọ̀ọ́ náà tẹ́lẹ̀. Mo ṣáà lọ. Mi ò sọ fún Bukky Black ńgbà yẹn lóòótọ́ pọ̀, mo lọ. Bàtí mo lè débẹ̀, wọ́n ní àwọn náà kò ṣe pé àwọn really ní kíní báyìí, pé bọ̀ táwọn bá ti lọ́mọṣẹ́ báyẹn, àwọn rail àwọn máa ń fà wọ́n lé lọ́wọ́, because wọ́n máa ń àwọn náà máa kọ́ wọn, which is Lásánre, Mọ́fìrè.
Mukare.
So
àti Wáídì rè kékeré nu wọn.
So ọ̀dọ̀ wọn ni mo ti kọ́ṣẹ́, tí mo ti yege, tí mo lè gba certificate báyìí.
Wọ́n á gbé ẹ̀rẹ̀ sí tẹ̀lé Mukare, Bukky Black bó jẹ́ ẹ̀mú ìpìlẹ̀ yín ṣáà tí Bukky ò sọ̀rọ̀ yẹn.
No, àǹtí Bukky ò sọ anything. Then gbogbo time yẹn gbọ́dọ̀ pé àwọn fúnra wọn ti relocate gbà yẹn, so wọn sí Naija mọ́. Ó jẹ́ kí gbogbo ẹ̀rọ mi lọ́rùn.
Ó rọrùn.
So kò ní sí pé bí wọ́n bínú àbí
Ohun táwa ń gbọ́ ni pé Ṣẹ́gun Ògúngbè gan ni Ọ̀gá yín lẹ́nu iṣẹ́ yìí, bóòlù tí Bọ̀dá Ṣẹ́gun ṣe jẹ́?
Rárá, Ṣẹ́gun Ògúngbè ń ṣọ̀gá mi rárá. Dó lẹ́nu iṣẹ́, tá a bá fẹ́ sọ pé nínú iṣẹ́ tíátà, ọ̀gá ló jẹ́ sí mi. Òun kọ́ ló kọ́ mi níṣẹ́ tíátà tí mo fi ń jẹun léni àbí tí mo fi lórúkọ ń bẹ̀ léni, òun kọ́. Àwọn Ray Èyíwùnmí, mo sọ fún yín pé láti bẹ̀rẹ̀ Bukky Black, from Bukky Black sí Ray Èyíwùnmí, àwọn náà kọ́ mi tí mo lè gba certificate mi lọ́dọ̀ wọn.
Àwọn nínú fíìmù alẹ́ tí wọ́n ń pè lọ́sàn pè lọ́sì, ọdún wo ni?
Ah, olóòtú, èmi mà kí n rántí ọdún báyẹn. Mo kàn ṣàmọ̀ pé Ọlọ́run ń ṣe nígbà tó lóun dé, Ọlọ́run dé, because ojú rí tó, ojú rí tó, yeah, mo lè sọ dáadáa, ojú rí tó.
Kò rọrùn.
Kò rọrùn rárá rárá, but mi believe pé nǹkan tó bá máa ga kò kí n sáré rọrùn báyẹn náà.
Ṣùgbọ́n tá a bá wo
Mo máa try struggle láti débi ògo náà ni, but wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tẹ́ bá ní Ṣẹ́gun Ògúngbè kọ́ ni ó kọ́ yín iṣẹ́, ìyàwó ẹ̀ náà nǹkan tó lóhun táwọn ni pé wọ́n ní ọ̀rẹ́ rẹ jẹ́ sí ìyàwó Ṣẹ́gun Ògúngbè.
Níbo síbo? Olóòtú, ẹ wo, àwọn ọ̀rọ̀ yẹn máa ń fọ́nì tí bá ti ń gbọ́ àbí mo ń kà online.
Ẹ kì í ṣọ̀rẹ́ rárá.
À ń ṣọ̀rẹ́ níbi kan síbi kan, mi ò ń ṣe. Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá lọ̀rẹ́, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá.
Ó lọ rẹ.
Ọ̀rẹ́ Tinúkẹ́ Ògúngbè, yes. Oúnjẹ lọmọṣẹ́ Ṣẹ́gun Ògúngbè. Èmi kọ́, bóyá ó ń gbé síra wọn ni. Mi ò dẹ̀ yẹ kó ń gbé síra wọn because àwọn èèyàn mọ̀, àwọn industry wa mọ̀ wípé mi ò ń ṣe ọmọṣẹ́ Ṣẹ́gun Ògúngbè, mi ò dẹ̀ ń ṣọ̀rẹ́ Tinúkẹ́ Ògúngbè. Pé mo máa wà ní Abẹ́òkúta, ìgbà tí mo ní oyún first born mi, mo ṣẹ̀dẹ̀ ní tó wà lábẹ́òkúta. Èkó ni mo wà láti ilẹ̀.
Ẹ lóyún first born fún ta ni?
Anyway, mi ò ń ṣe ará Abẹ́òkúta. Ìgbà tí mo lóyún fún Ṣẹ́gun Ògúngbè, tọrọ ọmọ dà wá pọ̀, mo dèrò Abẹ́òkúta ni mo ṣe wà lábẹ́òkúta, ṣe to understand. Ìgbà tí mo dẹ̀ rí pé tó time fún mi láti padà wá sẹ́kọ̀ọ́, mo dẹ̀ relocate normally. So kò jù yẹn lọ, mi ò ṣe ọmọ Abẹ́òkúta ṣá. Ray Èyíwùnmí, àwọn náà train mi, Lásùn Ray, Mọ́fì Ray, Mukari, àwọn gangan lọ̀gá mi tí mo gba certificate lọ́wọ́ wọn nínú iṣẹ́ wa yìí.
Táwa ni Wùmí Ajíbóyè gan? Ẹ̀fẹ̀ ṣe tíátà ṣáà òbí jẹ fọ́ sí táwa ni Wùmí Ajíbóyè gan?
Wùmí Ajíbóyè wá láti ìdílé family of six. Bàbá mi, ìyá mi, then four children. Yes, myself and my siblings.
Ṣé àkọ́bí ní ipò àkọ́bí lẹ́wà ni àbí ẹlẹ́nìkan wájú àbí lẹ́yìn?
Ẹlẹ́ẹ̀kẹta, second to the last ni èmi jẹ́. Èmi nìkan dẹ̀ ní obìnrin.
Gbogbo àwọn ìbùsùn ọmọdé ọkùnrin wọn.
Ọkùnrin gbogbo wọn.
Àti wàá kàtàkùn sí Èkó ńgbà yẹn, ṣáà òbí dẹ̀ fọ́ sí pé tíátà àfọwọ́sí lọ́mọ ṣe, ṣé wọ́n ṣáà wọ́n lè tọ́ gbalẹ̀?
Normally, ṣe mọ̀ pé mo tètè, nǹkan tó ṣẹlẹ̀ gbogbo ni pé mo tètè lose popsi mi. Popsi mi tètè kú láti ìgbà tí mo kéré, mi ò ju bí 10 years lọ tí popsi mi ti kú. So àwọn àbúrò popsi mi ni mo gbọ́njú mọ̀ dáadáa àti ìyá mi. So but láti ilẹ̀, mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n pe school yẹn ní CAC Gbọ́nmi Nursery Primary School.
CAC Gbọ́nmi.
Nǹkan tó jẹ́ kó máa pè ní CAC Gbọ́nmi ni wípé church ni, àwọn Christ Apostolic Church náà ní church yẹn, àwọn náà ní school yẹn. So torí la ṣe máa ń pè ní orúkọ church yẹn CAC ẹ̀sán nìsan. So school tó wà ń bẹ̀, òun ló jẹ́ CAC Gbọ́nmi Nursery Primary School. So ìgbà tí mo parí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo continue, mo lọ sí iléèwé gíga tó jẹ́ Òṣogbo Grammar School, wọ́n máa ń pè ní Oshogram. So ìgbà tí mo parí ẹ̀, wá ní admission sí Federal Polytechnic Ọ̀fà, ìyẹn Kwara State. So ibẹ̀ ni mo ti parí ND mi. So ìgbà tí mo ṣetán, mi ò tí ṣetán gan tí mo fi rin gbogbo ìrìn àjò tí mo rìn yẹn, mi ò mo ṣáà wà ṣá. So ìgbà tí wọ́n ṣe finally, mo ṣe wá wò, ok, iṣẹ́ ìgbọ̀gbọ̀ mo ní láti fèsì because nǹkan tí mo yàn láàyò tó wù mí ni. Lóòótọ́, mo sì ní wò ó wò pé ah, ẹ̀rù ń bà wọ́n o. Àkọ́kọ́, ìwọ nìkan lóbìnrin, kò kàn má lọ di pé kò má lọ, o máa lọ gboyún abẹ́nìtìn àbí iṣẹ́ iná kójú kó tó lè ṣe kíní kan. Wọ́n ní wọ́n ròyìn nǹkan tó máa ń fojú wọn rí bẹ́ẹ̀ kíní kan, wọ́n dẹ̀ tún ní nǹkan wọ́n máa ń kú àbí nǹkan kan. So mo dẹ̀ sọ fún wọn pé ẹ má worry, nǹkan tó wù mí ni. The only thing tẹ́ kàn máa ṣe ni pé ẹ fàdúrà sí mi, torí tẹ bá ní kí n má lọ, tí bá eventually wà sá lọ lẹ́yìn ẹ ní like. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ support mi, mi ò dẹ̀ ní dójú tì mí. Ilé àtọ́lọ́mọ tí mi dé accept pé tó bá yẹ nǹkan tó ń wù ẹ́ nìyẹn, kò sí wàhálà, kò lè máa lọ. So bí mo ṣe di pé mo fara mọ́ iṣẹ́ mi láti gbà yẹn, mo ti ń láti kópa. Kò easy o. So mo ní àwọn cousins lẹ́kọ̀ọ́ bíbá tó pọ̀, but mo kàn decide láti wò pé mo fẹ́, mi ò fẹ́, mo fẹ́ sọ̀rọ̀ mi nígbà yẹn, mi ò fẹ́ wá lọ́dọ̀ anybody pé ẹ mo fẹ́ gbé lọ́dọ̀ ilé kí
Pẹ̀lú à ń gbé.
Mo kò fẹ́ face life mi. Mo wá sẹ́kọ̀ọ́ ńgbà yẹn, mo láwọn ọ̀rẹ́ tí mo meet, tàjọ ń gbé pọ̀, tàjọ gbalé, tàjọ ṣe gbogbo ẹ̀. So ojú rí, ẹ wo, mi ò fẹ́ máa sán pa ẹ̀, but thank God.
Mo mọ̀ pé ẹwà tí mo rí lórí ìjókòó kò ṣègbà tí Òkìkí dé Tọ́ládé yẹn ní láti dáadáa ló ti wà. Èmi náà ti máa ń kí n kà, mo ti mọ ibi almost 18 years tí ò bá ti jù bẹ́ẹ̀ lọ.
Ẹwà yẹn ṣé kò wúlò ẹ̀ rí lòǹgbà náà? Àwọn fẹ́ àwọn tó wà báyìí, ẹ̀yà fúnṣẹ́ báyìí, bó lẹ ṣe lò sígbà náà, àbẹ́ẹ̀ rí lò ní?
Ẹ wo mi, ọ̀rọ̀ yẹn le bákan bákan because mo wà lọ́ndà èèyàn, mo ń train mi, and ọ̀gá mi gbà yẹn, àwọn ọ̀gá mi gbà yẹn, àwọn eré yìí wọn mi kàkọ́ sí gbà yẹn, wọn ò wà láòká ló máa ṣiṣẹ́ ń ta. Yes, ohun tí tó bá ṣe tán tó gba certificate. But ìgbà yẹn mo stubborn gan. Mo láwọn ọ̀rẹ́ tẹ́ pé ńgbà yẹn wọ́n máa ń lọ ń ṣiṣẹ́ Kìíní kan.
Káàkiri.
In fact, kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi nígbà kan tẹ́ pé mi lè gbàgbé láyé mi. Yes, ìgbà yẹn a lọ ṣe fíìmù kan, Má Ṣe Má Gbé, ní ìlú Abẹ́òkúta. Fẹ́mi Davis ló ní fíìmù yẹn.
Fẹ́mi Davis oníròyìn? Ọ̀gá wa oníròyìn ni.
Àwọn náà ni movie yẹn báyìí.
Dáradára ni.
So ó ṣẹlẹ̀ pé rehearsal tó bá fẹ́ ṣiṣẹ́ báyẹn, ọ̀gá wa máa ń select àwọn tá a máa ń lò. Wọn kì í kó gbogbo wa lọ́jọ́ pé kò ń ṣe iṣẹ́ house wa. So mi ò mọ̀ pé mo wà nínú àwọn tó select ìjọ yẹn pé tọ́lọ́ ọ̀gá mi báyẹn, wọ́n máa ń ṣe PM, wọ́n dẹ̀ máa ń produce, wọ́n máa ń direct, which is last way. So fíìmù tí mo ń sọ ń gbà yẹn, Má Ṣe Má Gbé yẹn, ọ̀gá mi ló handle iṣẹ́ yẹn bí i coordinator kìíní kan ẹ̀sán wọ́n dẹ̀ sọ nínú rehearsal pé Wọ́n máa ń ṣe rehearsal wa ní Apapa Road ní Èbúté Mẹ́ta.
Alákòóso eré.
Wọ́n wá sọ pé àwa tá à ń lọ location, wọ́n select mi, wọ́n select àwọn kan, gbogbo àṣà ó dárúkọ àwa tí àǹtí ìjọba máa dárúkọ anybody lórí kìíní. So bá ń tẹ̀lé àwọn lọ location, kò náwó ni because mo ti gbé sọ̀rọ̀ ṣẹ́ yẹn tẹ́lẹ̀. Èmi ò gbọ́ pé mi mọ̀ pé ṣẹ́ yẹn náà ń lọ, wọn ò sọ orúkọ fíìmù tó ń lọ, pé mi fẹ́ tẹ̀lé ọ̀rẹ́ mi lọ sí Abẹ́òkúta fún fíìmù tí mo sọ ìbáṣe má gbé. Sọ̀rọ̀ mi promise pé òun àti Fẹ́mi David àwọn jọ ń produce movie yẹn, kí n má worry, ó máa fún mi ní role gidi. So ìgbà tó ní pé mi lójú kòkòrò ń gbà yẹn, mo fẹ́ ṣàlàyé pé ah, mo fẹ́ ṣàlàyé mo fẹ́ ṣe kinní kan. So mo sọ fọ́rẹ́ mi pé màá lọ. So bọ́gà mi ṣe point pé ó máa wà ní àwọn tí àjọ lọ àbí márùn-ún náà select join, ọkùnrin àti obìnrin.
Ó wá ṣe
Mo bá ní ah, pé sà nílé lọ, pé mo fẹ́ sáré dé Òṣogbo, pé mo sì ní ránṣẹ́ sí mi pé mo fẹ́ lọ wò wọ́n kinní kan kìnìkan, ó dẹ̀ máa gbé wọ́n ní ah, ok, kò sí wàhálà o, ọmọ kinní kan, ọmọ màmá yàbí wọ́n ṣá ọ̀gá mi ṣàfọ̀ ní lásán, wọ́n fọ́ ní gan. So wọ́n ṣá mo ṣáà ní ok sà, bí mi ṣe lọ ní mo ti dóṣù, mo ti dé Abẹ́òkúta àti wà mẹ́lòó kọ́la. So alẹ́ ọjọ́ ìlànà ọ̀gá mi dé because àwọn náà ń coordinate yìí. Gbogbo àlọ́ alẹ́ bẹ́ẹ̀ sọ bí gbogbo ṣe rí kan náà, àwọn gúúpà tó bọ́lẹ̀ ní wọ́n gbé bọ́ọ̀sì wa ni bóyá bọ́lẹ̀ ní bọ́ọ̀sì báyìí. Mo kàn, "Eh, Jesus, ṣé location yìí ní kí wọ́n ní ẹ pé bàbá lásán wà ní ìdáhùn ìdáhùn?" So wàhálà yẹn pọ̀ gan-an débi pé ọ̀gá mi sọ pé kí n kúrò ní location yẹn fún àwọn lọ́dún náà lọ, torí pé gbogbo àwọn tí mo fẹ́ wá sí sọ yẹn ní pé wọ́n lọ location ta.
Torí pé Tẹ́lẹ̀.
Wọ́n ṣe bàṣà ṣá kékékékéké location yẹn, wọ́n jẹ́ ṣe sí nǹkan báyìí. Ojú tí wọ́n ń tì mí débi pé àwọn èèyàn wò pé kinní kan wọ́n ti ẹ̀ mọ̀, everybody ti mọ̀ pé nǹkan tí mo ṣe nìyẹn. So ọmọ tó mú mi lọ́gbọ́n ti wò pé ah, jẹ́ àlọ́ bẹ̀ wọ́n náà ní àbí kí la wá fẹ́ ṣe báyìí, kinní kan mi lè ṣe sí nǹkan, mo ní láti kúrò location yẹn. Mo sá lọ. Bàtà wá dé ìyàzá, mo ṣe wá rógò. So àárín ìyàzá lọ̀gá mi ti pè mí jáde báyìí tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, You think you smart, you think you kékeré." Mo ṣàbẹ̀rẹ̀ sí ní ké. So ẹ wọ gbogbo kiri ẹgbẹ́ àgbẹ̀, mo sọ̀rọ̀ pé wọ́n wá sọ statement kan gbà pé tó bá fẹ́ ní star, ilé ẹ̀ ló ti máa ní star lọ, tàbí láti máa notice ẹ̀ lọ. Kò ṣe pé kó máa rojú káàkiri. Tó bá rojú káàkiri, ó lè ní star kankan, ó kàn ń stand ẹni. Ẹ ti understand? Mo ṣe gbọ́ ni àtìgbà yẹn mo ti wá jókòó tẹ́ pé ó jẹ́ ìgbà kámú.
Tó lọ́wọ́ máa ṣe lọ́ máa ṣe.
Tàbá wà ní tàbá níṣẹ́ lè wa, a máa lọ, a máa jókòó wọ́ọ̀tù, a lè má ṣe jù sí nǹkan lọ, a lè jókòó báyìí. Ó jẹ́ pé tó ti ń ké ni mo dẹ̀ gba ẹ, mo gbé kéda, omi á máa jábọ́ lójú mi báyìí ni wọ́n máa mú sí yomi, mo máa rí inú fíìmù pé mo ń ké dáadáa. You understand àwọn style? So iṣẹ́ àgbà kámú títí títí. So ọ̀rọ̀ tó dá mi sọ́ngbà yẹn ni mo máa ń tẹ̀lé pé tó bá fẹ́ ní star, inú ilé ẹ̀ ló ti máa bẹ̀rẹ̀. Tó bá tàlẹ̀ ṣe freedom, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní try best, but Ọlọ́run Ọlọ́run fún mi ṣe, àdúpẹ́.
Bọ́lá ṣe ṣe ni. Tábà ní ká wọ ọdún wa lè ṣe tí gan bí a fẹ́ gbé fíìmù tí náà káwọn tiẹ̀ mọ̀ ní ọdún wo lè ṣe?
Ah, first movie mi yẹ kó jẹ́ 2009, dàbí 9 or 10, mi ò rántí mọ́, but mo rántí title dáadáa.
Kí n title náà?
Kò dùn ní mo ti ṣe Má Jókòó náà pé title ẹ̀.
Má Jókòó.
Má Jókòó. Character yẹn, tó bá ti jókòó, nǹkan máa ń ṣe, ó dẹ̀ ṣẹ̀yàn kan ni, so ìdí ẹ̀ máa ń rìn sórí seat. That's my first movie.
Obìnrin àbọ́kùnrin?
Obìnrin. So that's my first movie.
Tó sì gbowó dé dáadáa. Ẹ rówó yín?
Ó gúnyàn náà ni.
So ẹ padà rówó yín ṣe?
Yeah, mo rówó mi, mo rówó mi, yes. Ọjọ́ tí mo ti ń produce film, marketer ò jẹ mí lówó orí pé kó má fún mi lówó mi. Kò ṣẹlẹ̀ sí mi rí.
Bó lẹ ṣe ti yín torí kọ̀dá wa ń gbọ́ oríṣiríṣi ni.
Kò ṣẹlẹ̀ sí mi rí, kò ṣẹlẹ̀ sí mi. Tí mo ti ń produce movie, marketer ò jẹ́ owó mi gbé rí. Wọ́n máa fún mi lówó mi, yeah, because first job owó mo fi ṣe, second owó mo fi ṣe, third owó mo fi ṣe, fourth owó mo fi ṣe. Kí marketer tó máa fún mi lówó ṣiṣẹ́, ó pẹ́, because ìgbà yẹn wọn believe lọ ọkọ mi pé ẹ̀rù máa ń bá wọn àti kó wọn sílẹ̀. So owó mi ni mo lò tí mo fi ṣe. So mo sọ pé ojú mi rí tó before kọ́lọ́n tó bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà. So nǹkan tó ṣe.
Ojú mi rí tó. Ẹ ti sọ lórí ètò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mẹ́ta bẹ́ẹ̀ mẹ́ta.
Ẹ wo.
Kí wá lójú rí ní lérè pé ní kí lójú rí?
No, àwọn challenges èèyàn máa ń face náà ni láì sí pé bí a wá láti lè lówó tó wà òkè. No, ebi ò pa wá o, ẹ ti understand, but we are not that rich níwọ̀n bá wa.
Àṣírí bò.
Àṣírí ń bò, ebi ò pa wá, àtọ̀rọ̀ jẹ.
Àti wàá rówó kó jọ fi ṣe fíìmù.
Àti rówó kó jọ.
Mọ̀mọ́ ló fún yín ni àbí ta ló fún yín?
Wọ́n sì mi ò fún mi lówó pé kí n fi ṣe movie. Èmi fún ara mi ni mo struggle fúnra mi, torí mo máa ń like máa dájọ́. Yeah, mo lè ní first àjọ tí mo dá tí mo gbà, òun ni mo wọ́wọ́ kún tí mo fi ṣe production mi, because mo ti gbìyànjú àti ṣe several times. Mo ṣe screenplay tó ẹ̀mẹ́ta tá a máa cancel date torí pé mi ò rówó.
Ọdún ìyá lò ní Abẹ́òkúta, Èkó lè ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n gbà tó yá àbẹ̀sí ní Lábẹ́òkúta látara pé ọ̀rọ̀ ọmọ tó da yẹn àti Ṣẹ́gun gbé pọ̀. Ọdún ìlẹ̀ lò lábẹ́òkúta?
Ẹ mo pẹ́ díẹ̀ náà l'Abẹ́òkúta, at least mo lò tó bí 4-5 years. Yes, yeah. So gbogbo ìgbà ilẹ̀ ilé mi ò mọ̀jú iṣẹ́ lọ, mo máa ń ṣiṣẹ́ ni, mi ò ń jáde. Nígbà táwọn ọ̀rẹ́ mi gan tó wà lẹ́kọ̀ọ́ ti sọ mí lẹ́nu pé tó bá pẹ́ fún party ò ní wá, tó pẹ́ fẹ́ nítorí mi ò kí ń ráyè. Mo máa ṣe production always. Tí mi ò bá ṣiṣẹ́ tèmi, máa coordinate, ẹ ti understand? So mo máa ń ṣe àwọn ọmọọṣẹ́ mi, everything. So mo always máa ń busy gan gan, so mi kì í ráyè pé mo tiẹ̀ ń lọ anywhere, mo ń lọ party, ẹ̀ lè rí mi lẹ́ni anywhere ńgbà yẹn, ẹ ti understand? So mi ò lè ju 4-5 years lọ l'Abẹ́òkúta kí n tó kúrò.
Nígbà tí a padà sí Èkó yányán, wíwá níyàtọ̀ nípa iṣẹ́ gbígbà náà, ṣó rọrùn bẹ́ẹ̀ àbí?
Kò sí kò tó affect mi. Mo ń ṣiṣẹ́ mi lọ easily, tó dẹ̀ ń wá òkè.
Àwọn alábẹ́òkúta wọn lè ṣe ń pè yín síbẹ̀ náà?
Of course, bá mo ṣe ń lọ bẹ̀ gan next week, mo bá yàn ṣiṣẹ́ dandan l'Abẹ́òkúta. Mo ṣẹ̀dé ń bẹ̀ bí 3-4 days ago tí mo lọ Ìbàdàn, tí mo gba Ìbàdàn lọ sábẹ́òkúta. Yeah.
Òní báyìí sì ẹ ti ń ráyè lọ party bàbí? Àwọn ọ̀rẹ́ yóò bínú, àwọn sì ń bínú.
Ẹ mi ò ń ṣe Mi ò ń ṣe ẹni tó láì party náà báyẹn, understand? But tó bá jẹ́ tèmi gangan, of course I will go, because ẹ̀kọ́ náà ló máa bẹ́ẹ̀ mi náà ṣe tèmi.
Kíní kan wá ṣẹlẹ̀, màmá ni wọ́n jáláìsí, ẹ wá ẹ pagbo ijó, ẹ pagbo ẹkẹ, alára wá, ajèrò wá, ẹ̀yin sì rí ẹ̀yin báyìí ṣe party bó ẹ ṣe aládùn èrò kójọ báyìí ṣe.
Olùtẹ̀ má gbòmí wrong, mo ò ní mo báyọ̀ ṣe party. Mo ní pé ó lójú ti máa ń lọ, àwọn tó bá jẹ́ tèmi tán close mọ́ náà ni máa lọ, because ẹ̀nà wàá fẹ́ ṣe tèmi, àwọn kan ló máa dìde fún mi.
Ẹ ráyè ní ọ̀rọ̀ Ọjọ́ tí ń èrò pọ̀. Ah.
Èrò tí ẹ̀ tí wọ́n pọ̀ torí pé Alhaji Wasiu Ayinde, wọ́n change date mọ́ wa lọ́wọ́, pé ó dà pé mi àti manager àwọn bóyá ẹ̀wọ̀n ní sáà ṣe mistake pẹ̀lú àwọn date tó yí èmi fún wọn tẹ́lẹ̀ tán fún mi is 17th, ẹ̀ ti understand? So ni mo ń fún àwọn èèyàn, everybody tí mo ń taṣọ fún. So later ni mo kàn ní kí n tiẹ̀ check pé alpha fún my pẹ̀lú manager àwọn pé alpha ibo ni, báwo ni date wa ṣe gbàgbé pé reminder wọn ní ẹ̀ náà 16, ah, 16 kẹ̀.
17.
Mo máa rógo òun láwọn ti fún yàn kan ní 17 lẹ́kọ̀ọ́ tipẹ́ tí kò dẹ̀ ti sanwó. Ah, mo ní ẹgbàá mi, 17 ni mo plan, kí ni mo fẹ́ ṣe? Mo ṣàbẹ̀rẹ̀ sí ní pé Alájà, Alájà.
Ó kọ̀sẹ̀ mélòó?
Kí ló tí wọ́n ní máa jẹ́?
Ó kọ̀sẹ̀ mélòó?
Party kù 2 weeks.
Ah.
Yẹ mo rántí dáadáa. Kí ló tí wọ́n ní wọ́n kàlàjẹ́ ẹjọ́ sáà, kí la fẹ́ ṣe daddy ẹjọ́? Wọ́n ní kò sóhun tá a fẹ́ ṣe. Kí ló tó máa check booking manager? Òun ló máa sọ pé mo lè mi ò mọ̀ kí ni wọn bá mi kọrin rí, mi ò ṣe party báyẹn kọ̀ọ̀kan ni kò tí máa ń bẹ̀rẹ̀ Mi ò àbí private ni mo máa ń ṣe tẹ́ pé ó lè máa jẹ́ èèyàn 30 lọ, èèyàn 50 lọ.
Ẹ ṣe wọ́n sì rí ni.
Mi ò ń ṣe party.
Gbogbo ayé wá.
Mi ò ṣe, mi ò lẹ́mìí ẹ̀ nǹkan tẹ̀lé ní èèyàn lẹ́mìí anything. So wọ́n ṣà ní pé, ah, kí la fẹ́ ṣe? Mo ṣà sáré káàkiri, ẹjọ́ ẹ ṣàánú mi, kí la fẹ́ ṣe? Kí ní kọ́ thank God ṣá, 16 la padà lọ. So 16 yẹn jẹ́ kí n lose a lot of people tó fẹ́ wá, torí ó ti ba ṣẹ́jú ẹlòmíì jẹ́.
Pàápàá àwọn tó wá láti ìlú.
Ẹ ti understand, tó bá láti Èkó gbogbo ẹ̀. So ìdí nìyẹn, ká ní kò ṣe yẹn ni all tí mo lògùn ò ní gbèrò, all ò ní gbèrò rárá rárá. So bó ṣe jẹ́ nìyẹn.
Lọ́jọ́ party yẹn náà, àrẹ́gẹ́ mẹ́wàá ṣẹlẹ̀ mẹ́jọ náà. Wọ́n ní àwọn party ìbéèrè ṣe pọ̀ tó yẹ MC Olúọmọ ló ṣe fún. Kódà ẹni tó bímọ fún Ṣẹ́gun Ògúngbè, wọ́n ní kó lọ jókòó síbi kan ni. Ló ṣẹlẹ̀? Ta ló ṣe? MC ló sponsor party ni?
Olóòtú.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀, afẹ́ gbọ́.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ẹ̀.
Bóyá afẹ́ gbọ́, ẹ dákun.
Màá kàn sọ àwọn kọ̀ọ̀kan fún yín lórí ẹ̀.
Tó jẹ́ kókó àbí? Bóyá.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, ìgbà tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ yìí dùn mí gan ni o, ó dùn mí gan. Mo jẹ́ kí sáré lọ sí ọ̀rọ̀ party kí tó padà wá síbi tí mo sọ pé ó dùn mí.
Bóyá.
Ìgbà tí mo fẹ́ ṣe party, a ṣẹ̀ṣẹ̀ parí CGI tá à ń ṣe gbà yẹn fún àwọn olóṣèlú APC, tá a ṣe fún TMC kó wájọ, tá a ṣe kìíní yẹn.
Àádé bẹ́ẹ̀ náà pẹ̀lú ògbọ́n.
A ṣe parí gbà yẹn ni, ẹ ti understand? Mo dẹ̀ wò pé, ah, gẹ́gẹ́ bí pioneer wa ń bẹ̀, jẹ́ ìpè wọn sí party. Mo sọ fún un, wọ́n dẹ̀ ní pé tó bá ti yá, wọ́n ní àwọn máa ṣe party sáà, ẹjọ́ o, tó bá ti mú lè máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Wọ́n dẹ̀ ní pé tó bá ti yá, ǹjẹ́ káwọn mọ̀. Gbàtà parí CGI, a dẹ̀ lọ. Ìgbà táwa tí mo wá ready fún party, torí mo ti ń lé Alhaji Wasiu kánsìn, mo tí mo ti kún sí, kò ń ṣọ̀rọ̀, ó ti tó 14 or 13 years. Not now, yeah, not now.
Ẹ kàn yí ẹ̀yìn.
Tó bí rárá ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi ò tí ì ṣe rí, torí mo ti fẹ́ ṣe ń gbà yẹn. Alhaji náà ni mo pè ń gbà yẹn, mo ti fẹ́ ṣe. So wá first time tí wọ́n fẹ́ ṣe election Ọ̀ṣun, governor òkè election, Alhaji wa ní pé kí n jọ, pé àwọn ò lè ṣe party kankan táìmù ẹ̀, báwọn máa mo tó wá bí pé, ah, mo fẹ́ ṣe báyìí, ó yẹ kí n ti ṣe. Ìyá mi try gan. Ṣé ìgbà tó dẹ̀ kú tí kò dúró jẹ oúnjẹ ọmọ ìwọ̀n bàtà bá lè ṣe náà lẹ́yìn wọn á ṣe pé I need to do this thing. Ó wù mí kí n ṣe gẹ́gẹ́ bí obìnrin, ó tẹ̀sán understand. Mo dẹ̀ pa àwọn ẹ̀gbọ́n mi bóyá àtàbúrò mi pé mo fẹ́ sọ́dẹ̀ lókè.
Wọ́n sì dìde.
Pé ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Mo mọ̀ pé mi nìkan ni oní fíìmù táwọn èèyàn mọ̀, tó jẹ́ sẹ́lẹ̀ táwọn èèyàn mọ̀ báyà pé kinní kan. So mo mọ̀ pé most party yẹn mi ni mo dálẹ̀, orí mi ni gbogbo ẹ̀ wà. Ẹ ti understand? So mo máa fẹ́ kó wà òkè, so àwọn èèyàn sọ pé àkínná ń ṣe sí eyín. So á dẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn nípa pé ẹni tí wá sí party, èmi kọ́ ni mo padà pè wọ́n. Ṣé ọkùnrin pé mo sọ fún wọn rí? Èmi kọ́ ni mo pè wọ́n rárá. Godfather mi, ìgbà tí mo bá godfather mi pé bàbá bàbá, wọ́n dẹ̀ ní aṣọ tí mo mú yìí, àwọn ò lè wọ̀ torí ó kéré, máa lọ bá àwọn mú aṣọ mi, pé so aṣọ yìí làwọn fẹ́ wọ̀.
Owó rẹ̀ kéré.
Ó kéré, yes. Pé so àwọn fáṣọ gidi, ẹ ti understand? Mo dẹ̀ lókè sá lórí aṣọ, wọ́n dẹ̀ sọ fún mi, mo lọ bá wọn mú. Ìgbà tí mo dẹ̀ dọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ ní àwọn máa pa àwọn tí àjọ máa lọ.
Táwọn tó bá lọ ní tíátà làwọn yàgò.
Kò ń ṣe tíátà, I don't want to mention his name. Ó ti yẹn. Wọ́n dẹ̀ ní pé àwọn máa pa àwọn tí àwọn jọ máa lọ, pé so àwọn àlejò máa lè gbé aṣọ fún gbogbo wọn. Ojú mi báyìí, wọ́n dẹ̀ gbé fóònù, wọ́n dẹ̀ gbé ń sí ẹ̀ló Musiliu. Wọ́n ṣe fún yín sọ nìyẹn o.
Ẹ wà ń bẹ̀.
Ẹ má bínú sáà, mo pè é lórúkọ pọ̀ sí bí pọ̀ sí mi ṣe pè wọ́n jẹ́ ẹ̀yẹ yẹn godfather mi. Ẹ lówó sílẹ̀ ẹ pásítọ̀ mi Ajíbóyè, ó fẹ́ ṣe bẹ́ẹ̀ àmọ́ sí ẹ̀mí bí o ti gbọ́ rí. Àwọn ẹni ẹ sọ fún mi rí kíní kan. Ok, aṣọ tá a máa wọ̀, mo ti sọ fún un, ó máa wá bẹ̀rẹ̀ agbàṣọ tẹ wá fún ẹ o, iye tẹ bá fẹ́ ẹ sọ fún un, so á lè bù wá fún yín. Ó dẹ̀ lókè, ó dẹ̀ lókè sáré ṣe ìmídé náà bẹ̀rẹ̀ náà ọkùnrin ọ̀kan lọ́mọ lábúlé àdó pé Wùmí gbé aṣọ bọ̀ ọmọ mi, bóyá ọmọ mi ni o, so aṣọ tí àjọ máa wọ̀ ni èmi náà fẹ́ wọ̀ o, kíní kan. Wọ́n ní kí lọ gbé fún wọn, kí ṣe tán nìyẹn. Mo dẹ̀ pé wọn ìfá kí tó bá aṣọ gbé fún wọn gbọ́dọ̀ tó máa gbàṣọ lọ sọ́dọ̀ ẹ̀mí síra àwọn sí ilé. Ìkan náà àwọn officers wọn tó máa ń wà ní wájú ilé wọn wọ́n ní kí n gbàṣọ yẹn fún. Mo dẹ̀ kó gbàṣọ tó fẹ́ fún wọn, mo dẹ̀ lọ sábúlé àdó, mo lọ bá fún Ọkàn lọ, mo tẹ̀ báwọn, mo dẹ̀ gbé fún wọn pé wọ́n dẹ̀ ní à pé wọ́n ti pè mí, godfather mi ti pè àwọn pé kìnìún kan, ẹ ṣé sà, àwọn àrètí yín o, ẹ ṣé, mo dúpẹ́ o, kìnìún kan kìnìún kan, ó tán, mo dẹ̀ lọ.
tí wọ́n mẹ́lọ.
Nǹkan tí mo mọ̀ nìyẹn tí mo fi plan party mi tí mo fi dé Òṣogbo. Mi ò gba 1,000. Ọlọ́run jẹ́rìí mi, God is my witness. Mi ò gba 500 báyìí lọ́wọ́ ẹni sí Musiliu Akínsànyà, Alhaji Musiliu Akínsànyà Olúọmọ. Mi ò gba ₦1 lọ́wọ́ wọn. Ó dẹ̀ mọ̀ pé Òṣogbo jìnnà. Èmi lélẹ́yìn, mo ti wà lóṣogbo ní 6 days before àbí 5 days before party láti àwọn ìdúró gbogbo àwọn nǹkan tí mo lò, gbogbo àwọn vendors mi Èkó mo ti kó everybody wá.
Lọ sọ́ṣogbo.
Bẹ́ẹ̀ ni, decorator mi Èkó mo ti mú gbogbo wọn pátápátá. So mo wà ní Òṣogbo láti arrange fún pé kí wọ́n tó bá dé, gbogbo wọn, everybody, títí tí mo fi dé Òṣogbo. Alhaji Musiliu Akínsànyà Olúọmọ, wọn ò fún mi ní 500, wọ́n máa fún mi ní 1,000.
Náírà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín lótú, God is my witness. Àtàwọn tó yí mi ká tó ní mo ní committee. Tá bá fẹ́ ṣe meeting ìgbà títí mo mú dáadáa pé mo fẹ́ ṣe gan ni, Radisson láti máa ṣe meeting, tá a máa jẹun, tá a máa wà òkè pẹ̀lú àwọn committee, máa ń kún wọn lọ Radisson, gbogbo mi ta ṣe.
Mọ̀mọ́ mi iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Fẹ́ yí èyí dá ọ̀rọ̀.
Ibẹ̀ ni mo ti ṣe ẹ̀, understand. Mo lè dárúkọ àwọn méjì náà, àwọn committee yẹn tí máa rí pé ọ̀rọ̀ yẹn ti wọ̀ mí lára dáadáa.
Ẹjọ́ ẹ dábàá.
So ẹ lè béèrè, wọ́n lè béèrè kan sọ fún wọn. So ìgbà tí mo wà lóṣogbo, tá a ti dóṣogbo, gbogbo wọn, èmi ti dé. So àwọn ìwádìí ní ó kọlà ṣe wọn pé travel outside Lagos ni àwọn ọmọ àyè dé sí.
Ọ̀rọ̀ alátẹ̀kọ́.
Wọ́n padà mi náà ó kọlà náà ti dé, àárọ̀ náà ti dé, tó ti wà lóòótọ́, gbogbo wọn, gbogbo team wọn náà jọ dé. So later mo gbọ́ ní ọ̀lẹ́pọ̀ lẹ́yìn ti dé hòtẹ́ẹ̀lì tí godfather mi wà làwọn náà dé sí. Ṣe ọ̀pọ̀ wọn ló pè wọ́n?
Bẹ́ẹ̀ni.
So gbogbo wọn jọ wà papọ̀ ni, èèyàn kan náà ni gbogbo wọn, èèyàn ara wọn ni wọ́n bá wọn fẹ́ sọ ẹ̀ ti understand. Wọ́n ti wà ń bẹ̀. Ìgbà tó di àwa wà ní hall, wọ́n decorate everything. So ìgbà tó máa di bí after 12 làwọn committee ní ẹ jẹ́ ká tẹ̀ lọ kí àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé sí Òṣogbo àti ẹ̀rọ àgbéjọ lọ fún wọn àṣẹ ní látara busy. Ó jẹ́ ká lọ rí sí wọn káàkiri pé ẹkún mi o, pé mi ní ẹ jẹ́ kí mi lọ torí àárọ̀ ọ̀la pé máa fẹ́ máa busy ṣe everything. Wọ́n ní no, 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 jẹ́ ká jọ lọ. Gbogbo àdẹ̀ move láti venue, àdẹ̀ lọ sí hotel. Àdébẹ̀, godfather mi ò sí sálẹ̀, wọ́n ti wà ní room tó fẹ́ sùn. Àdẹ̀bá gbogbo àwọn Alhaji Musiliu sálẹ̀, gbogbo àwọn team wọn, everybody wọn, àbẹ̀ kí gbogbo wọn, ẹ ṣe ẹkún mi o, thank you, kíní kan. Àdẹ̀jókòó ti Alhaji gbogbo wa.
Olúọmọ.
Bẹ́ẹ̀ adẹ̀ kí wọn, ẹkún ìsà kíní kan kíní kan, ẹ ṣé, mo dúpẹ́ o, Ọlọ́run àpọ̀n yín lè kíní kan. Dẹ̀ ní à bàbá ẹ̀ wà lókè, àwọn náà sọ pé godfather mi wà lókè. Mo ní mo ti mọ̀ pé mo ti pè wọ́n, wọ́n lórí àwọn díẹ̀ pé àwọn fẹ́ rest. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ lọ, ìkan náà àwọn committee wa ló wá sọ fún wọn pé, "Ah, Alhaji, iṣẹ́ tẹ̀ nítorí pé nígbà tí mo fẹ́ ra drink nínú hall, gbogbo wine tàwa, owó mi, owó kò tó lọ́ọ̀dù mọ́ mọ́ọ̀chì báyìí." Wọ́n ní owó mi tó wá síta rẹ̀ ṣó máa tó ṣá, ìwú ń bà mí o, kíní kan kíní kan o. So ìkan náà àwọn committee wa wá dáhùn, which is Data Balógun, wá ní ṣé kí ayé lówó kó lọ fi kún owó kíní kan. Àfi tẹ́ ẹ má bínú, mo nìkan ní láti dárúkọ yín, ṣe understand. The answer was there, Kẹ́mi Kórédé òun náà wà ń bẹ̀ àti Fathia àtàwọn èèyàn tó kù, ìfẹ́ dárúkọ àwọn èèyàn tó kù bẹ́ẹ̀, ti understand. Wọ́n dẹ̀ ní mo dẹ̀ nínú ẹ má worry pé màá sọ̀tara mi, ẹ má worry pé everything máa wà okay. Mi fẹ́ yáwó ṣe party kí wọ́n parí party kí wọ́n wá àdúró pé ẹ má worry. Wọ́n nínú pé alájà àlejò, mo ní ẹ má worry sà. So mà bàtà wá dé hotel yẹn, wọ́n wá mẹ́sọ̀ pé ẹnìkan wá sọ̀rọ̀ pé, ah, ẹ ní fún mi ní owó ní kíní kan ní, ah, pé anything, pé mo ṣe pé àwọn rí abẹ́ anything àbí àjọsọ̀rọ̀ owó pé kíní kan kíní kan, pé àwọn mọ̀ pé àwọn ń bọ̀, àwọn ṣáà máa náwó ní Kíní kan bá ní à táyà fún lówó, ẹ fún lówó mọ́ni ẹ fún mi lówó, owó lè fẹ́ náwó party wọn, party àwọn ìfẹ́ fún mi lówó.
Party ẹ̀. Ta ló ń sọ yẹn nígbà yẹn sọ?
Èmi sọ fún Alhaji lẹ́yìn.
MC
Wọ́n ní Alhaji má ṣe bẹ́ẹ̀ fún mi lówó náà, ẹ mọ̀ pé máa ní ìdánwò lọ́tọ̀, mo ti náwó gan o, which is òru mọ́jú party mi. Wọ́n wá pé fún wọn pé kọ́ fún mi lówó tó kíkan. I don't want to mention the amount. Ó ti yẹn, wọ́n ní kọ́ fún mi tó kíkan. Àwọn ọ̀dẹ̀ pé ẹ ṣe sáà, God bless you, kíní kan owó yẹn. Mo ṣàṣàrè sẹ́yìn sọmọ tó bá mi rántí fira mọ jọtí owó yẹn náà wọ ọtí mọ́ o, kò ń pọ̀ jù, a máa wà òkè. Ó tán, that's owó tí ẹni tí ó gbọmọ fún mi ní party.
Tó kì í yẹn ni.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ní àárọ̀ òmùjúmọ́ party. Ẹ̀jẹ̀ ṣẹ́ tó ń pè party láti bí oṣù kan àbóṣù 2 tí mo pe Alhaji Wasiu Ayinde, ṣé ó ní ìdíbẹ̀ lọ ṣoṣogbo ni?
Kó wa kọrin.
Tí mo wá owó tí mo ṣe gbogbo tí mo ṣe gbogbo vendors ní Èkó ló ti wá. Ẹ̀jẹ̀ náà ni mo pa iná bìnrin wọn ká mi lára gan ni o.
Ẹ sọ.
Ṣé ẹjọ́ lè ṣe gbogbo yẹn, èèyàn kan máa fún mi ní owó ní party kọ̀ọ̀la, wọ́n máa lọ́wọ́ àwọn náà ṣe party fún mi. Kódà pé mo gbọ́ rí láyé mi, gbogbo glory mi pátápátá náà gbà, gbogbo wàhálà tí mo ṣe ní ṣeré o, wọn ò jẹ́ kó yọ rárá.
Àwọn olóògbé yọ àwọn olóògbé.
Àwọn audience ló ń pariwo pé Alhaji lórí àwọn náà ṣe party fún mi.
Lórí social media.
Yeah.
Àwọn ní comment sọnù.
Ó ti yẹ yín pé ẹni tó lọ́wọ́ ló ṣe party fún mi. Mo ké gan ni o, mo ṣe Wọ́n dẹ̀ wá party, ó dẹ̀ díjọ́ party, everybody wà ń bẹ̀.
Wàhálà dé.
Wọ́n pè mí kí n wá já, wọ́n tẹ̀sí wọn kí n tó bọ́ta. Àwọn èèyàn lé mi pé máa bọ̀. Ìgbà tí mo tẹ̀lé tún ìdáṣọ lọ́fẹ́ pè mí pé kí n wá jó. Wọ́n mẹ́ta alájú tí ń pẹ́ pé wá jó kíní kan kíní kan kíní kan. Mo ti ń sáré bọ̀ ẹ mo dẹ̀ lọ jó. Bí mo ṣe ń jó lórí stage, mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ rí nìkan nínú àwọn ọmọ Alhaji Musiliu Ayinde Akínsànyà wá bá mi. Ṣé ń gbọ́ mi? Pé ìwọ nìkan kọ́ ni kò dá, ìwọ nìkan.
Ah, mo wà ń bí hundred percent.
Wọn náà Alhaji sọ pé ṣé wọn nìkan ló fẹ́ dájú ni pé Ṣẹ́gun kọ́ pé nǹkan pé kẹjọ tó àwọn àlejò náà ẹ̀mí èjì ló papọ̀. Mo dẹ̀ nínú ẹni tó wá yẹn, Alhaji Musiliu wọ́n nìyẹn wá ó yẹ kí màá Ṣẹ́gun tó máa jó ni, so that àwọn àlejò náà wà lówó papọ̀ àsọkọ àtìyàwó.
Ta ló
Ẹ ti understand? Mo dẹ̀ sọ pé no, kó má worry, ó tán mi lẹ́kọ̀ọ́ wájú mi. Àdèṣe party, àṣẹ everything. Ṣẹ́gun Ògúngbè fún ara ẹ̀, ó wá bí àlejò ni. Ọ̀rẹ́ ẹ̀ kan ṣoṣo ló máa ń gbà tó ń bọ̀. Ó wá bí àlejò ni, as a guest. Nǹkan tí mo sọ yé yín ìgbà tó dẹ̀ dé táwọn ọmọ ẹ̀ bá
But ẹ má bí nígbà yẹn ẹ jọ àjọṣepọ̀ sí
àṣìmú rárá. Ìgbà ó ti tó bí 3 years.
Really?
Àbí 2 years, yeah.
But ẹ ń ṣe
But mi ò sọ anybody. Ẹ à ń ṣiṣẹ́, ń bá mi direct film. Yeah.
Ṣùgbọ́n lọ́kọ láya àjọṣepọ̀.
Ó ní nǹkan tó ṣe tí mo fi stop láti bá mi direct film mọ́. Ó máa ń bá mi direct film tẹ́lẹ̀.
Èmi ó béèrè ẹ máa
Àjọ sí mọ́ rárá before that my party. In fact, ó sọ fún pé òun ò gbọ́ pé because òun ò pé 17 ni àwọn bọ̀, pé èèyàn kan ló sọ pé èmi máa ní party wù mí, òun sá kúrò níbi tó wà nílé àtọ̀lọ́hún.
Torí pé nọ́mbà date látara.
Ètò ìjọ kejì bí ẹ kó máa bọ̀, kó fẹ́ parí iṣẹ́ yẹn, kó lè máa bọ̀ láwùjọ kejì. Pé bàtà tó wọ́n ṣe máa gbọ́ lálẹ́ alẹ́, kí èèyàn máa gbọ́ lálẹ́ 15. Wọ́n wá ní àlùṣe òsáré pé ó yá, àwọn ṣe ń bọ̀. So ó wá bí àlejò ni, kò plan pé òun fẹ́ wá party ẹni tó bímọ fún òun. Ṣe to understand? Nígbà tó dẹ̀ dénú party, táwọn ọmọ ẹ bá lọ kí, ṣé màá yà kó lọ́dọ̀ wọn? Ṣé èmi kò tẹ̀ bí ọgbọ́n àwọn ọmọ ìfẹ́ ibi tí mo ti rí gbogbo ẹ̀. Èmi tó yẹ ní busy, mo ń lọ, mo ń bọ̀ ní mo rò ẹ understand. Mo wá tẹ̀sán àwọn àlejò mi lọ́tún lósì mi pẹ̀lú àwọn committee mi. Mo kàn ní kó bá mi attend sí, mo fi committee kan sọ pé ìjọ ẹ bá mi attend sí Ṣẹ́gun àti ẹni tọ́jọ́ wá o, in case of any tó bá ní ìdẹ̀ni sọ́dẹ̀ láwọn tí ń attend sí wọn.
Ẹ sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ nígbà tí mo jáde, kí tiẹ̀ tó jó rárá ni mo sọ fún yín. Bàtà sọ fún mi pé Ṣẹ́gun ti dé, mi ò mọ anything. Ṣé àwọn ọmọ ẹ̀ máa lọ bá ó máa ti àwọn ọmọ ìdànù ni pé rárá? Ṣe to understand? Bọ́lá yẹn ṣe lọ nìyẹn o. Àdìparí party, adélé lógún dé. Ogun ipò ọ̀gán ni o. Mo ní láti mú fóònù mi, mo pè pé Ṣẹ́gun Ògúngbè, báyìí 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 ni mò ń gbọ́. Wọ́n náà sọ pé mo fẹ́ di nání, òun gbọ́ ọmọ kiri inú party, kí ló ṣẹlẹ̀? Ṣé mo ní kó ní wọ́n dá wọn lóhùn jàre, mo kọ́ ló ní wèé ní gbogbo wọn, ṣé kí n má bá àwọn ọmọ mi ṣeré ni? Kí ni kí ni kò má dẹni bẹ́ẹ̀ lóhùn, kí ni kò fi wọ́n lẹ̀ tó bá wọn kó máa fẹnu wọn sọ. Ó dẹ̀ kọ́ tí wọ́n wá wò pé má dá wọn lóhùn, ṣé gbogbo nǹkan ni ò ní dáhùn sí? This is too much for me, my heart is heavy. Ọ̀rọ̀ tí mo sọ yìí, mo máa ń tẹ́ra mọ́nú yàrá mi báyìí fún odidi good 5 days, mo fi máa ń ké.
Torí bẹ́ẹ̀ ṣe party.
Bẹ́ẹ̀ ni mo sọ, torí comment drag yẹn pọ̀, drag yẹn pẹ́ ní tí òmò mi rí tó jẹ́gùn mi, á tún máa sọ̀rọ̀, á máa bully yẹn mọ̀. Ètò ìwé pé kí ló ṣẹlẹ̀ gbogbo ètò ìjẹ́ kẹ́tẹ̀ wọ́n yẹ kó pé close mọ́gẹ́ ìkẹ́ bèrè pé ṣé kò tó sọ, ṣé wọ́n mọ̀ àwọn bloggers wa àtẹ̀yìn tó máa gbé nǹkan ní party èyí tó yẹ kó gbé kó rí gbogbo àwọn ìrìn tó ń ṣẹlẹ̀, wọ́n máa ní pé ibi tí àwọn fẹ́ fi tajà ní máa sáré gbé, pé mo mọ̀ pé nǹkan tó ń sọ ń gbà ní pé Alhaji Musiliu agbádá wọ́n jó àtàwọn ọ̀rẹ́ wọn. Gbogbo èèyàn ló mọ̀ wípé gbogbo wọn ló like Alhaji Wasiu Ayinde. Tí gbogbo wọn bá wà party, kó má ti sọ ó báyìí, wọ́n ti fò dìde. So táwọn ọmọ target tó lọ ṣe fídíò wọn, mo ṣe ń jó, òun náà gbé sọ̀rọ̀ láì tó bẹ̀rẹ̀ sí ní pariwo pé Ẹ ti understand?
Wọ́n agbáṣẹ́gun náà fẹ́ gbẹ.
Wọ́n padà bí gbọ́ ẹ̀ lọ́wọ́ tó jókòó sí ẹgbẹ́ kan ló jókòó síbẹ̀, òun àtàwọn tọ́jú wọn dẹ̀ pọ̀ gan. Ẹ ti understand? Ó wà bẹ́ẹ̀ wọ́n tó ní pé Alhaji jókòó tẹ̀lé wọn dìde, wọ́n jó wọn agbádá. Ẹ ṣe pé àwọn lóní nǹkan wọ́n ṣe máa ń sọ pé kọ́lọ̀ máa dáríjì everybody, because wọ́n ṣe drag máa yẹn gbà yẹn, ó pọ̀ gan. Ìfẹ́ mo rò pé tí bá jẹ́ ìyàwó lé wọn, báwọn ṣe máa feel.
Ẹ̀yin bá Ẹ̀yin bá wọn káàánú.
Èmi fúnra mi wà lé. Bẹ́ẹ̀ ni mo sọ, èmi fúnra mi wà lé mi, mò ń ké fún bí good 5 days. Ọmọ mi kan tó dàgbà díẹ̀ ló wá bá mi pé, "Mommy, why are you crying now? Stop crying, please be strong for me and my brother. If anything happen to you, nobody will take care of us. Please, mommy, stop it, please. Anything that happened, please just forget about it." Ọjọ́ yẹn ni mo heal.
Tọmọ yẹn bá yín sọ̀rọ̀.
Statement tó yẹ pé tí nǹkan bá ṣe mí, ta ló máa tọ́jú àwọn? Ọjọ́ yẹn ni mo heal, because mo kò sí anybody lóòótọ́ lẹ́yìn Ọlọ́run, èmi ló tó kù, kò sí anybody. So mo ní láti gbáradì, láti strong fún àwọn ọmọ mi. Òun ló jẹ́ kí n stop láti máa ké. Mo máa ń ké, ojú máa ń tì mí, mo máa tilẹ̀kùn, mo kì í jáde, torí báyìí mo ti wà frustrated pé mo fẹ́ ṣe fídíò, mo fẹ́ ṣe everything. Àwọn èèyàn ń pè mí lọ́tún lọ́tún pé don't talk, don't need it.
Bí nǹkan bá ṣe ń mọ̀ wọn, ta ló tọ́jú wa? Bàbá wọn kọ́?
Bàbá wọn wà láyé, wà láyé, it's fine. Ó yẹ kẹ́yìn náà mọ̀ normally pé obìnrin ló máa ń kópa tó pọ̀ jù lọ́rọ̀ àwọn ọmọ, pàápàá jùlọ tẹ́ bá bímọ fẹ́ tó níyàwó nílé. Ẹ wo, I don't want, mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ ká tó kó bẹ ká tó kó bẹ, ẹnìkan ṣe fídíò kan ara bóyá kí n dárúkọ yẹn, ó ṣe dábàá, ó ní Ṣẹ́gun Ògúngbè, ó ní ṣé àwọn èèyàn obìnrin fẹ́ lọ ìbílẹ̀ fẹ́ lù pé bí wọ́n máa ní kíní kan ọlọ́mọ, pé kíní kan ọlọ́mọ ni ìfẹ́ lu èdè kejì tó máa ń lò. Ó fẹ́ràn ọmọ gan pé àwọn ọmọ ẹ̀ báyìí.
Ẹ normally ó fẹ́ràn àwọn ọmọ yẹn.
Irú ẹni báyìí tó wá fẹ́ràn ọmọ.
Mo ṣe ń sọ pé ní party yẹn, ṣé ó máa wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀, máa lọ lé àwọn ọmọ ẹ̀ lọ́dọ̀ pé kó má bá wọn ṣeré? Ìyẹn ò possible. Wèrè obìnrin ló máa ń ṣe bẹ́ẹ̀.
O lè nítorí pé wà tọkùnrin ní issue, kó wá ní kí bàbá ẹ̀ máa bàbá má bá wọn ọmọ ẹ̀ sọ̀rọ̀. Kó possible fẹ́ bá wọn ọmọ ẹ̀ sọ̀rọ̀, wá bá wọn sọ̀rọ̀.
Wọ́n sì ń sọ̀rọ̀ pẹ̀lú ọ̀dọ̀ la.
Lágbára Ọlọ́run, ó ní fóònù fi ń bá wọn sọ̀rọ̀, tó bá fẹ́ bá wọn sọ̀rọ̀, tó bá gbà láti bá wọn sọ̀rọ̀ bọ̀, kò ń ṣe fóònù tèmi.
Lẹ́yìn òde tẹ́ wá ṣe yẹn tí gbogbo ayé gbogbo tí gbogbo èèyàn mọ̀, kí nìkan tí ẹ ti ẹ̀ pàdánù tó yẹ kí lè wò wọ́n, ah, ó ẹ ṣó tiẹ̀ báwo ló yà affect yín sí?
That's it. Mi ò pàdánù.
Bóyá afẹ́ lọ ilé ẹnìkan, afẹ́ lọ location kan, abẹ́ tiẹ̀ rìn ìpàdé èèyàn kan ta, ṣé wọ́n ti ṣe nìkan tiẹ̀ wà tí ò dá sí?
First of all, mo face a lot of challenges níbẹ̀, but inú mi ò bàjẹ́ nítorí pé burial mumsy mi ni mo ṣe. Mo dẹ̀ ní láti ṣe, just understand.
Ó wù yín.
Tí n bá ti rántí mi lásán pé mo ṣe ayẹyẹ kẹyìn fún ìyá mi, ó máa ń fi mi lọ́kàn balẹ̀. Mo face a lot. Ìfàtìlẹ́kùn wà tá a ti máa ń fẹ́, tó máa ń fún mi láyè dáadáa, tá a máa ń ṣe bó ṣe wù wá mẹ́. Lẹ́yìn tí tíyàwó ẹni máa ń bá mi ṣe gbogbo wọn, lẹ́yìn tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tí wọ́n drag mi gan pé mo máa treat Ṣẹ́gun ní party, mi ò ṣe bí kinní kan, mi ò pọ́nlé. Àwa lọ shoot nílé yẹn. Wọ́n máa yẹn insist pé kọ́kọ́ ẹ̀ má ṣílẹ̀kùn, ká má shoot. Ọkọ ẹ̀ wá bẹ̀rẹ̀ sí nítorí ọ̀rọ̀ yẹn ni, torí kàn believe pé wáyé tí máa fi ṣe bẹ́ẹ̀.
Fún bàbá ọmọ yín.
Tí bá tiẹ̀ fẹ́ mọ́ ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ bọ́tá ni mo fẹ́ sọ fún olóòtú, ta ni mo fẹ́ ṣàlàyé fún? Mi ò mọ bí mo ṣe fẹ́ ẹ mọ̀. Ọ̀rọ̀ yẹn le gan-an. Ṣẹ́gun ọ̀hún bí tí Ṣẹ́gun ti wá sójú aago tó wá ná mi lówó, wọ́n ní mo bá kẹ̀ ó ná mi lówó yẹ ó wá sí dojú agbo, ó dẹ́kun àtẹ̀kọ́ lọ́jọ́ wáyẹn, ó wá, ó ná mi lówó.
Ó ẹ́ ṣe dáadáa ń
Mo dẹ̀ appreciate, mo kọjú sí báyìí ni ó dẹ̀ tó, mo dẹ̀ ọ̀gẹ̀, thank you. Wọ́n ò mú yẹn o.
Ẹ tún dì mọ́ra yín.
Bẹ́ẹ̀ ni mo sọ pé mo wọ́n ọ̀gẹ̀ pé thank you, ẹ ti understand. Ìgbà tó lọ ń dẹ́kẹ̀jì gan, òótọ́ ètò sùn mi ì mọ́ nílé àtọ̀lọ́. Ìgbà tó dẹ̀ lọ́kẹ́ àwọn ti padà sí Abẹ́òkúta ní mo ní òkè, mo fọlọ́run fún yín o, thank you so much for coming, mo dúpẹ́, mo ṣàdúrà fún dẹ̀ ni kò sí wàhálà, ẹ̀yin màmá dà kíní kan, ó dẹ̀ lọ. We are not even fighting. Lọ́tọ̀ tìgbà tí mo rí gbogbo wàhálà yìí, olóòtú, ọ̀rọ̀ yẹn pọ̀ ju nǹkan tẹ́ ń ròyìn lọ.
Bọ́ngbà tí yẹn ṣẹlẹ̀.
So mo mọ̀ pé so many people, even àwọn ìyàwó ilé gangan tí wọ́n hate mi, wọn ò ń ṣe kékeré.
Látàrí nǹkan tí wọ́n Script tí wọ́n rí tó kọ yẹn.
Nítorí pé wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ ti understand? Àwọn èèyàn kí n jáde kí n sọ̀rọ̀, wọ́n ní kí n má sọ̀rọ̀ kó kí n dákẹ́.
But ma, ẹ̀yin náà jáde ńgbà yẹn. Ah, báwo ṣe ní kó lọ́dọ̀ ẹ̀ èmi rí?
I don't want to talk about Ẹ̀rọ Ṣẹ́rí lóòótọ́ mo jáde.
Àbí fíìmù ni ẹni? Fíìmù ni.
Gẹ́gẹ́ bí mo ṣe ń clear hair náà lé ní báyìí, mo fẹ́ try láti clear hair ǹjọ́ yẹn, mo kàn tún cut later pé mi ò ní ìdẹ for the sake of my children. I understand.
Ṣùgbọ́n nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, ẹ̀yin rí i pé fídíò tí wọ́n mú jáde yìí, nǹkan tó wà bẹ́ẹ̀ pọ̀ jù lè lọ, ẹ wá pé bàbá ọmọ yín, nǹkan tẹ́ pè wọ́n fúngbà yẹn, kí lè fẹ́ kọ́ ṣe ná?
Ṣé ńgbà tí wọ́n drag mi?
Tọ́bẹ̀ sí táwọn ọ̀rẹ́ sí drag, tọ́bẹ̀ sí sọ̀kọ́ tí ò yẹ, ẹ wá pé Ṣẹ́gun, kí ẹ fẹ́ kó ṣe nígbà náà.
Because mo mọ̀ pé lọ́jọ́ yẹn, because mo believe pé òun nìkan ló lè jáde láti clear hair fún mi, táwọn èèyàn fi mọ̀ wípé kò rí bẹ́ẹ̀, nǹkan tó ń sọkọ́ pé mi ò fi ṣe nání ní party. Mo wá pè, ó dẹ̀ ní kí n má dà wọ́n lóhùn, àmọ́ ó dùn mí gan, ẹ mọ̀, ó dùn mí gan. Ah, wọ́n ní mo expect pé kò jáde because òun nìkan ló lè rescue mi time.
Wọ́n lè tọ́nà sí di ọ̀rọ̀.
Gbogbo ló lè tàn mọ́lẹ̀ tí mo tó ṣẹlẹ̀ pé báyìí báyìí ló ṣe rí, but ó dákẹ́, kò jáde, and I don't know reason why.
Ó sì dùn yín.
Ó dùn mí o, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi, because mo mọ nǹkan tó dùn mí gbà, mo mọ bí bíbí mi ṣe rí wẹ́ẹ̀, mo mọ nǹkan tí ojú mi rí, mo sọ nǹkan tó mọ mi wá sọ fún mi. Ẹ ti understand? Mood mi ò dágbà rárá, mi ò lè jáde, ojú máa ń tì mí tí n bá bọ̀ta, but ìgbà tó ti kọ̀ tí ò jáde yẹn, mo dẹ̀ okay, I think bóyá òun náà fẹ́ kọ́ máa drag mo ṣe drag mi, òun náà bóyá òun pé okay o, ẹ ìtọ́jú ẹ̀rí nàbí kó bóyá ó fẹ́ play smart. Ṣé mo ìgbà tí ò dẹ̀ ti bọ̀ta, mo sọ pé okay, ó fẹ́ káwọn èèyàn máa pity òun, ó fẹ́ kọ́ wọ́n pé okay, òun èmi rí i pé ó smart, jẹ́ kí n filẹ̀. Mo mọ̀ pé lọ́jọ́ kan Ọlọ́run ní fi kú pa gbogbo wa, òtítọ́ ọ̀rọ̀ ó máa jáde.
Ṣùgbọ́n ọmọ yín ṣe bẹ́ẹ̀ ńgbà náà lọ, àbí ọmọ yín ṣe bẹ́ẹ̀ ni? Ẹ mọ̀.
Báwo kò tí ì.
Ọmọ yín dúró wá, ọmọ kékeré wá fún yín nímọ̀ràn.
Bó ṣe sọ fún mi Because ó mọ̀ wípé mood mi ò dá time yẹn, mo ṣe máa ń bá wọn ṣe inú ilé ọ̀tọ̀, bẹ́ẹ̀ kọ́ ni mo ṣe ń ṣe.
Sọ̀rọ̀ ẹ sí.
Mo máa tilẹ̀kùn room báyìí tí mo lè má bọ́ sísàlẹ̀ tilẹ̀ máa fi ṣú ìyẹ́. Mo máa tilẹ̀kùn gbogbo àwọn àbúrò mi tó wà lọ́dọ̀ mi, àwọn tó wọ́n pé what is going on. So mi ò bẹ́ anybody ṣeré mọ́ because mood dá mi ò dẹ̀rẹ́ ni sọ̀rọ̀ fún pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Torí ẹ̀ mo ṣe fẹ́ kílẹ̀ gbà yín pé kí n àwọn ẹ̀dẹ́ ni má sọ̀rọ̀, kí n má sọ anything, kí n dákẹ́ o. Tí wọ́n yé sọ̀rọ̀ ló máa ṣe sí mo ní no, mo ní láti sọ tèmi náà. Nígbà tí ẹni tí kò tún yóò jáde láti wá clear ẹ̀ káwọn èèyàn mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ kọ́ leléyìí. Ẹ ti understand? So kó dẹ̀ ní má sọ̀rọ̀, mo dẹ̀ ní okay, mo dẹ̀ gbá kámú.
Díẹ̀ tẹ́ wá sáwọn ìwé káàkiri kó bó ló ṣe lára yín.
Ẹ mọ̀ nǹkan tó yẹ kí n ṣe kí ni albums tí mo ṣe ń gbà yẹn pé tí wà frustrated, olóòtú. Ó dùn mí gan pé mo padà mo ṣe later ni mo rí pé àbádẹ́ máa ṣe, torí ọjọ́ yẹn ní birthday ìyàwó Ṣẹ́gun Ògúngbè. Nǹkan tó jẹ́ kó dùn mí ni pé àkùbádẹ́ máa ṣe lé ni pé mo pé tí nǹkan bá tó bá ti máa ń tó ti ń finá jó yín tipẹ́ tẹ̀sán tí kan wá jó yín jọ yẹn, ẹ máa gbé àlẹ́ mi, mo ní ìlàjà káwọn ọmọ kan tó lọ. Mo ò sí Nàìjà nígbà tí mo ṣe yẹ́ abroad mo wà, mi ò sí Nàìjà, mo lè ṣe. Ìfà ìgbà tí mo ṣe tán gan, mo regret o, but ìyẹn ti lọ nìyẹn. Later tí mo pick up pé àpò yẹ kí n ṣe kinní yìí o, mo kàn ah, mo kàn stop it for the sake of my kids. Kò jẹ́ kí n stop it. If not, mi ò ní mind.
But it's okay.
Pẹ̀lú ògo Ọlọ́run.
But now we are fine. Ṣẹ́gun Ògúngbè is fine. I'm also good.
Ṣé ẹ sì ń pera yín báyìí?
A máa ń pàdé lórí iṣẹ́. Tó bá fẹ́ direct fíìmù, ṣe máa lọ. Tó bá pè mí ṣe máa lọ ṣe náà.
Ṣùgbọ́n lásìkò yìí sì bẹ́ẹ̀ bá tẹ̀ ní eré iṣẹ́ ń Ṣẹ́gun Ògúngbè kọ́ bá yín darí. Torí ẹ sọ́lẹ̀ fún pé wọ́n fẹ́ ṣe nǹkan wá.
No, mi ò lè, no, for now mi ò lè sọ ọ̀la o, torí pé gbogbo àná làjọ ń busy. Ṣẹ́gun Ògúngbè náà busy, èmi náà busy, it's understand. So èmi náà ò bá ṣiṣẹ́, so kò sí reason láti sọ pé kó wá bá mi ṣiṣẹ́. Kálukú náà ló máa move on. Ẹ
Ẹ bá pàdé ibi iṣẹ́ kankan, iṣẹ́ oníṣẹ́ ń ta ẹ.
Of course, àjọ ń ṣiṣẹ́ ẹ̀ àti bá lọ ṣe tí mo ti gbowó iṣẹ́ mi, kí ló kàn mí? Èmi máa ṣiṣẹ́, máa kúrò bẹ́ẹ̀.
Káwọn ìkejì tọkọ tìyàwó kọ́kẹ́ jẹun kẹ́ ló wọn ara yín ní eré ẹ ṣe.
Bíi ti báwo?
Ẹ ṣe tọkọ tìyàwó ní eré.
Ẹ lójú nǹkan tá a lè jọ ṣe.
Ẹ dàbí bèbú rí.
Èmi mo máa ka script tó lọ náà. Olóòtú ẹ fún mi ẹ̀jẹ̀ tó lọ náà.
Táwa sọ nípa agbègbè òṣèré tíátà tí wọ́n làmìlà kadàrà lónìí, tọkọ́ṣẹ́ ọmọọṣẹ́ dáadáa, á dárúkọ Wùmí Ajíbóyè. Wọ́n á pè yín pé, "Ah, mo fẹ́ ya big project, Wùmí Ajíbóyè mo fẹ́ lò, máa lo Ṣẹ́gun Ògúngbè." Wọ́n yẹ wọ́n jọ ṣe tọkọ-tìyàwó ńbẹ̀, wọ́n romance, wọ́n ṣe wọ́n tó kódà ẹ̀ dàbí bèbú rí. Ẹ wọ̀ ọ́nà abẹ́rẹ́ náà.
Ìgbà mi náà.
Ẹ kì í ṣe ara yín gan.
Èwo ni ti dúfèé dídàbọ̀ inú?
Ẹ kọ́
Of course, tó gba ẹni iṣẹ́ kankan, mo máa ní láti rí script. Àwọn bóyá nǹkan tí mo lè ṣe ni àbí nǹkan tí mi lè ṣe. Màá dẹ̀ béèrè actor báyìí pé ó ní love kìíní ni, màá béèrè actor tó bá mi ṣe.
Ok, máa ń béèrè.
Of course, yes. Mo máa béèrè pé ta la jọ fẹ́ play role yìí, ṣe to understand, bóyá ẹni tí màá wà comfortable pẹ̀lú ni or not. Ṣe ti yẹn? So mo máa ń béèrè dáadáa. Then èwo ni ti dídá dúfèé borí kí ẹ fẹ́ dá lórí lórí mi kò dáa bẹ́ẹ̀. Èmi náà ní bẹ́ẹ̀ tèmi náà. No na òun náà dẹ̀ níyàwó lé ẹ̀, so of course, torí kí ni personality tèmi nìyẹn náà, kí ni tí ń ṣẹlẹ̀?
Ẹ jẹ́ wọ gíláàsì mi.
Ẹ wo lóòótọ́, ẹjọ́ tó lọ náà, ẹ jẹ́ ká move on, please.
Ká tẹ̀síwájú.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú yẹn, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Tí
Èmi ò níjà pẹ̀lú anybody, mo lè bá anybody ṣiṣẹ́ at any time, it's understand. Ó kàn ní àwọn nǹkan tá a lè bára ṣe. Ẹni tẹ́ ń sọ ń pa igangan, Ṣẹ́gun gbé tẹ̀ ń sọ, àjọ ní project kan tàjọ fẹ́ tó ń bọ̀ lọ́nà láti ṣe fọ́ kí gbogbo wàhálà yẹn tó ṣẹlẹ̀, rọ party ò ṣe party, kíjà yẹn tẹ̀ tó le tó gbogbo eléyìí rárá. Aláwọn iṣẹ́ kan tájọ ṣe, yeah, tó jẹ́ cinema project, láìpẹ́ yìí ó máa jáde sí gbogbo.
Ta ló ní? Ẹ̀yin lẹ́yìn àbá àwọn ní abẹ́jọ́ ṣe ni?
Mo lè sọ pé àjọṣe ni, but àwọn gangan ni producer. Èmi kàn jẹ́ executive producer tó máa ń pè ní EP, ẹ understand.
Ilẹ̀ kówó lẹ̀.
Èmi ni mo kówó lẹ̀, owó tiwọn náà wà bẹ̀ díẹ̀.
Ẹ sì sílé ayé mọ́gbà yẹn o.
Owó tiwọn náà wà bẹ̀ díẹ̀, but èmi ni mo kówó lẹ̀ because ká tó ní issue yẹn láti plan láti ṣiṣẹ́ yẹn. So mi wá fẹ́ kó jẹ́ pé torí pé àjọ ní issue ká wá ba iṣẹ́ yẹn jẹ́ bẹ́ẹ̀, kò possible, torí ọmọ dà wá pọ̀.
Hello?
Well, tá a bá jọ ní èrò lórí iṣẹ́ náà, tí iṣẹ́ náà bá gbájáde pẹ̀lú nǹkan tó dáa, ọmọ wa máa jàǹfààní ẹ̀. So nítorí pé mò ń bínú kí wọ́n bá future nǹkan kan jẹ́, kò possible. That's me.
Wùmí ṣe bẹ́ẹ̀.
So
Ẹ sọ̀rọ̀ sí Wùmí ṣe bẹ́ẹ̀, ẹ kó wọ̀n kalẹ̀. Ẹ tiẹ̀.
Lágbára Ọlọ́run. Ẹ náà, because a lè jàjàjà díjú olóòtú. Ìgbà táwọn sọ pé àṣìṣe ìgùn sef àti èmi àti ẹ ti ní issue, it understand, but kò tí ì ṣe nǹkan tá a máa fi pariwo. Àmọ́ kó tó di pé a ní àwọn méjì tí ń ní kíní díẹ̀ díẹ̀, ẹ understand, láti plan iṣẹ́ yẹn. So mi ò ní títorí pé àwa kò fẹ́, mi ò fẹ́ ṣe mọ́, a ní kinní kan, kí wá sọ pé mi ò ṣiṣẹ́ yẹn mọ́. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ because ọmọ ti dà wá pọ̀. Àwọn kọ́tà dẹ̀ ń sọ profit, àwọn ọmọ náà máa padà jèrè ẹ̀ lọ́la. Tá a bá dàgbà, tá a bá kú, kọ́ lóun jẹ́ ká lẹ́mìí gígùn àtàlàfíà. Àwọn ọmọ yìí, tó bá jẹ́ pé iṣẹ́ gidi ni wọ́n á máa bá ń bẹ̀, àwọn náà máa gbowó ẹ̀ lọ títí láéláé.
Bá àbàdà.
So mi nítorí pé I don't want to do again, kinní kan kinní kan, it's not okay for me, ó ṣẹ̀ mí, ó ṣe gbá kí wọ́n á ní okay o, iṣẹ́ yẹn ò ká dé bàjẹ́, kò possible.
Arábìnrin Wùmí Ají.
Lórí iṣẹ́ yẹn gan, mo máa ń pè dáadáa náà pé nǹkan bá la fẹ́ ṣe o, nǹkan bá la fẹ́ ṣe o, máa ń carry along gbogbo nǹkan tó fẹ́ ṣe lórí ẹ̀, báyìí la fẹ́ ṣe o, kí ló rò pé ká ṣe báyìí, kí ni idea wo ló mú wá?
Mo wá fẹ́ kẹ́ wo kámẹ́rà, kẹ́ sọ fún gbogbo àwọn obìnrin tí Ọlọ́run ní kípin àti wáyé láàrin tọkọ àtìyàwó, ṣùgbọ́n tí oore ọ̀fẹ́ àǹfààní sì lè fún padà ṣàlùbáríkà fáwọn ọmọ ọlọ́jọ́ iwájú, tó máa ń yọ ìfẹ́ gbọ́ ìfẹ́ gbà, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ fún wọn mọ̀ràn tó ti ṣẹ̀yìn ní báyìí.
Anyway, obìnrin lèmi. Mo fẹ́ fi opportunity bá àwọn obìnrin bíi ẹgbẹ́ mi sọ̀rọ̀ níta. No matter maybe the case, a lè ní issue pẹ̀lú ọkùnrin, a lè bímọ fọkùnrin, kọ́ ló máa sọ pọkọ wa ni, ọmọ lè dà wá pọ̀. But èmi bìbí pé anything tọ́mọ bá ti wọ̀, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Kò ń ṣe pé bí wọ́n pa fífẹ́ ra wọn padà bẹ́ẹ̀ ní no, I'm not saying that o. N tó bá lóun ṣe mọ́ òṣèré mi tí wọ́n sọ pé ó dàárọ̀, mi ò ṣe káàárọ̀ ń bẹ̀ mọ́, èmi ò mọ̀ ṣe, it understand, mi ò mọ̀ ṣe, that is it. Ojú kan báyìí dàda mi máa ń ní, mi ò lójú káàkiri. So but tí ọmọ bá ti wà ń bẹ̀, tẹ́ bá jọ ní business tó fẹ́ ṣe papọ̀, ẹ jọ ṣe, kò disturb. Tẹ́ bá ní nǹkan tẹ́jọ́ ń plan before kẹ́ ẹ tó ní ìṣù kẹ́ tó dàrú pátápátá, ẹ má torí ẹ̀ kí wọ́n ní pé kí èmi ṣe mọ́ sí o, máa lọ. No, because tẹ́ bá ṣe, èrè àwọn ọmọ yín ló máa jẹ́ lọ́la. That's it. Ẹ má jẹ́ ká ja ìjà àjà dínú, nítorí pé tá a bá ṣe bẹ́ẹ̀, ó máa affect àwọn ọmọ wa lọ́la.
Àti ọ̀làrí iléeṣẹ́ arábìnrin Ìbẹ̀sọ́lá ọmọ Akíndẹ́jú.
Yá ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu Wùmí Ajíbóyè yẹn lórí ọ̀rọ̀ òun pẹ̀lú Ṣẹ́gun Ògúngbè àti Olúọmọ stroke King Wasiu Ayinde.
Gbogbo ẹ̀yin onítùkùtù, gbogbo ẹ̀yin onísọkúsọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń fa irun wájú pọ̀ mọ́ tí pàkó, àlàyé ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Lótìtọ́ àti lódodo, kò sí nǹkan kan láàrin Wùnmí Ajíbóyè àti MC Olúọmọ. Bákan náà, MC Olúọmọ òun kọ́ ló ṣe party fún Wùnmí Ajíbóyè gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ lẹ́nu ọlọ́rọ̀ fúnra rẹ̀. Wàsíù Àyìndé wọn kàn wá kọrin bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó dà wọ́n pọ̀ ju orin kíkọ lọ. Back to Ṣẹ́gun Ògúngbè and Wùnmí Ajíbóyè lórí ọ̀rọ̀ ọkọ òṣọkọ, ìyàwó òṣèyàwó, ọmọ òṣọmọ. It's like bẹ́ẹ̀ mi ṣe rí àárín yẹn, ó dàbí ẹni pé ọmọ ló pa wọ́n pọ̀ báyìí. Kò sí ìgbéyàwó láàrin wọn, kò sí introduction láàrin wọn. Ọlọ́run kan sọ pé wọ́n máa jẹra wọn lọ́mọ ni, ó dẹ̀ máa ń wáyé bẹ́ẹ̀. Ẹ ọ̀dẹ̀ ní ọjà tí ọmọ bá dẹ̀ ti wọ̀, ó ti dòkúta. So Wùnmí dẹ̀ jẹ́ kó yé wá ń sìn wípé òun ò lè torí pé àwọn ní issue káwọn má jọ sọ̀rọ̀ mọ́, òun ò lè torí pé àwọn ní issue kóun má jẹ́ kó máa rí àwọn ọmọ ẹ̀, òun ò lè torí pé àwọn gan ní issue, ohun táwọn ti ní ní plan kíjà tó ṣẹlẹ̀ káwọn má jọ execute ẹ̀. Kódà gan sinimá ńlá kan sì ń bọ̀ lọ́nà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ lẹ́nu Wùnmí Ajíbóyè fúnra rẹ̀, tó dẹ̀ pé òun àti Ṣẹ́gun Ògúngbè òun náà ni wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ tí wọ́n jọ fẹ́ ṣe sinimá náà. Mo dẹ̀ gbàládùá fún ẹ̀yin méjèèjì, sinimá náà ó máa ní àṣeyọrí lágbára ọba mi Èdùmàrè. Tẹ́ bá wá ṣe tán, owó lẹ fi pa, owó lẹ fi ṣe, owó náà lẹ máa fi pa èrè gọbọi ọba mi Èdùmàrè ló máa jẹ́ kẹ́ ẹ jẹ lórí sinimá náà. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global. Ẹ̀yin tó gbégbá ọkọ yìí léyìí tẹ́ kọ́ máa kọ̀ sí péjì, ó yá ẹ subscribe. Kí ni nǹkan tẹ́ ń dúró wò? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń wo program mi tipẹ́, tẹ́ ẹ kàn ń wò pé ṣé kẹ́ ẹ subscribe àbí kẹ́ ẹ má subscribe, ẹ̀yin náà rí pé àwọn nǹkan tó dùn tó lóyin nínú òun lẹ̀ ń gbọ́ lórí ìkànnì yìí. Ẹ subscribe, ẹ rí báwọn èèyàn ṣe ń subscribe ní mẹ́sàn-án mẹ́wàá. Gbogbo ọwọ́ tẹ́ wá, gbogbo ẹ̀yin tẹ́ wá ti subscribe, ọwọ́ tẹ́ fi subscribe yẹn ẹ ò ní fi gbọ́mọ sí lágbára ọba mi Èdùmàrè. Ẹ̀yin tẹ́ tún máa subscribe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, mo gbà ládùúrà fún yín, ẹrù tàbí amọ́ kì í tú wọn ní ìdìsẹ́ nànà lẹ́yìn. Ẹ bá mi subscribe. Tẹ́ bá tó wá gbọ́ information yìí tán, ẹ fi ọkàn tí yín náà hàn lábẹ́ comment section. Mo tún ń padà bọ̀. Ire o.